Mo ní ìyá Onítìrí sẹ́, ta ló ń ṣiṣẹ́ fún? Ta ni ìyá Onítìrí ń ṣiṣẹ́ fún? Òun là ń béèrè. Ó ti lọ gbé mi yẹ̀ wò, ó ti lọ sílé babaláwo, ó ti lọ sílé church, ó ti lọ sí mosque. Wọ́n ti rí pé Kóìkì òtítọ́ ló dúró fún. Bàbá tó pè tọ́ èlò ló fún mi láti ọ̀tọ̀ tí ń dáwọ́ Yorùbá Nation. Ẹ send receipt yẹn sí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, kó print ẹ̀ jáde. Mad people all over the place. Mo sọ fún yín pé ẹ máa látàtà láàárọ̀ yìí, kì í yẹn ẹ máa ní láàárọ̀ yìí. Fún ẹ kó rí bẹ́ẹ̀, ká pàdé ní Central London, kó fún mi ní date kájọ pàdé, kémi máa sọ pé Yorùbá Nation, kóun máa sọ pé àti gbàlú, wọ́n máa gbé níbẹ̀ ni. Wàláì, ẹ máa ní àtàtà láàárọ̀ yìí. Kóìkì ló sọ̀rọ̀. Tẹ́mi bá ti ń sọ̀rọ̀, ó ti di pé gbogbo máa jókòó síbí. Ẹ gbọ́dọ̀ gbọ́ ni. Ẹgbọ́n sókè yẹn tó ń pè wá. Second la polówó òmìnira ní bíbá petition. Ẹ wá fẹ́ declare ní November. Ẹ wá ti rí pé Kóìkì ò ń ṣe lára àwọn tí ẹ máa lọ lò mọ́, nítorí pé Kóìkì ti gbalẹ̀, ó ti dọ̀dàlẹ̀ fún Yorùbá Nation. Mad people all over the place.
Tó fún ẹ ní voice láti bá gbogbo Yorùbá all over the world sọ̀rọ̀, tó fi di pé everybody wá ń pè é lọ́tún lósì, tó ń respect ẹ and all that.
Dey pain them. E don dey pain them.
Tó ń sọ pé ìyá wa, ìyá wa, ìyá wa, ọmọdún mélòó ni ẹ tó ń gbogbo wa ń pè ní ìyá wa, ìyá wa. Sọ̀rọ̀ mi yé?
Ń gbọ́ yín.
Ó wá di pé ó wá sọ platform yẹn, wá sọ di nǹkan mi, wá mú kinní yẹn, ó ti fi hàn pé ó ní agenda. Wọ́n rán wá ni.
Èmi ni Kóìkì, mo ti jáde, mo ní rọ́ọ̀nì ìyá yẹn pa, kò bá Ìgbòho, kò ẹni sùúrù. Ìyá mi, má bínú torí Ọlọ́run, kò bá Ìgbòho sọ̀rọ̀ directly. Ẹni Kóìkì sọ bẹ́ẹ̀, kó ṣe audio bó ṣe máa ń ṣe, àbí kọ́ lọ sọ yẹ kó rí bẹ́ẹ̀, kó sọ pé Kóìkì parọ́, màá tún wá gbà sí fún wọn again. Ẹgbọ́n sókè.
Jẹ́ kó rí bẹ́ẹ̀, it just disgrace every woman from Yorùbá nation because wọn ò bí èpè ẹni tó gba ilé ẹ̀kọ́ kọjá rárá. Wọ́n bí èpè ẹni wípé wọn ò lọ́kọ, wọ́n dẹ̀ bí èpè ẹni pé wọn ò gba ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan kọjá rí. At least she may be a Muslim or a Christian. Either one of the two, bó ṣe dé oníṣẹ̀ṣe náà ni mo mọ̀ pé wọ́n máa ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó bá gather together. So she came out, she behaved as a non-entity woman. Onítìrí, she came out, wọ́n gbé ìkọlọ tó dáa lọ́wọ́ lóòótọ́, ṣùgbọ́n wọ́n mọ̀ pẹ̀lú ìwà tó wù, àwọn nǹkan míì tó wà lọ́kàn wọn pẹ̀lú ìwà tó wá wù sí wa at the end. Wọ́n disappoint wa gan. Yóò ìdí ó máa ń rí bẹ́ẹ̀. Àdúgbò àwọn Israẹli ṣe ìrìn àjò wọn, oríṣiríṣi wọn bá pàdé. Oríṣiríṣi ìrìn àjò tó wọ̀ fún àwọn lọ́pọ̀lọpọ̀ ọdún àní tó gbà wọn lọ́pọ̀lọpọ̀ ọdún. Torí irú wọn báwo náà ló tó ṣẹlẹ̀ nípa àwọn Israẹli gbà.
She is a pathologist. Ó lè parọ́ kó yí gbogbo Nàìjíríà lórí, kó pa yín, kó dorí yín rú. That is that kind of, she's sick. I'm sorry, oníkà má bu, but we call a spade a spade. The woman is sick. Ó ti máa wá máa sọ gbogbo ẹlẹ́ni tó dùn nìyẹn, tó máa tọ àwọn tó ń tẹ̀lé lẹ́yìn. Tó ẹ wo orí bàbá yẹn, tí ó ní bàbá tó pè wọlé yẹn, ṣé kò ti dàrú? Ṣé kò ti dàrú? Bàbá sọ̀rọ̀ sọ̀rọ̀ tó fún tó ṣe wà lórí èpè, ṣé wọ́n ti kó ọpọlọ ẹ̀ lọ? Anyway.
Àwọn ìyá Dublin àti àwọn mọ́mí Fúnkẹ́ Bello, ẹ gbìyànjú, ẹ fẹ́ kàjọ mi, ẹ rí i pé mo buy into that nonsense torí ọmọ kọlẹ̀ Yorùbá lèmi. Ẹ fẹ́ fi Ọlọ́run, ẹ fẹ́ fi kàjọ èmi náà, kò sẹ́ni kankan tó lè fọlọ́run kàjọ mi. Mo ti kọjá ẹni tí èèyàn kan máa fọlọ́run kàjọ mi. Ìyá tó bí mi lọ́mọ gan ti ń fọlọ́run, ó ti fi kọ́ mi lọ́rùn, ó ti fọlọ́run sí mi pé èmi ọmọ ẹ̀ ní nǹkan tí mo gbé dání, and that's why you couldn't come here.
Ẹni Yorùbá ṣe, èmi gangan fúnra mi wà láti mo ṣe tí mo ra káàdì, tí mo ra data sórí fóònù every time tí mo máa lọ káàkiri, tí mo ṣe èrò bá gbogbo àwọn tó gbójú jáde nìkan ló ṣiṣẹ́ ni, àbí ìyá ẹ̀ ń ya wèrè gan ni? Ìyá ẹ̀ rò pé gbogbo àwọn tó gbójú jáde nìkan ló ṣiṣẹ́ ni? There are many people tó wà underground tí wọ́n nígbà tí wọ́n ṣe registration, kí náà porúkọ Kíní tó ń ta tí a register gbà yẹn.
Petition. Petition.
Àwọn amòye tí a lò sórí fóònù tàbí ṣe registration àwọn èèyàn káàkiri nínú company ní everywhere ní around wa. Mo gbọ́dọ̀ débi tí máa ti jẹun àìkọ́ báyìí lọ, àmọ́ record ẹ̀ máa ṣiṣẹ́ yín lọ, àṣírí wọn ti tú.
Gbọ́ pé àwọn fẹ́ bá Ìgbòho sọ̀rọ̀ yìí, wọ́n wá pé Ìgbòho is all lies. Consult Ìgbòho ní iṣẹ́ nínú yàrá wọn tó ti ń ṣe Zoom yẹn lọ ti consult Ìgbòho. Níbo làwọn àti Ìgbòho ti jọ consult? Báwa ṣe máa ń yín mú sí wọn lélẹ̀ àwọn ìyá yìí. Consult, consult kọ́, consultant ni.
Ẹ send ẹ̀ sí wọn pé mo sọ bẹ́ẹ̀, kọ́ ṣe program lé ní tí mo ṣe lálẹ́ ní ẹni kí Onítìrí ṣe program lé lórí. I will come back again with more fact. Ó ti jọ jókòó tọ́jọ́ sọ pé ó fẹ́ declare Yorùbá nation, tó ń sọ fún gbogbo ọmọ Yorùbá, àwọn sọ fún olórí number one, a máa declare, a máa ṣe kinní kan, àwọn fẹ́ declare. Ìgbòho ní sọ pé Kóìkì àyà ẹ̀ máa declare, ẹ jẹ́ kájọ gbárùkù, kájọ bá wọn ṣe. It's all lies. Tarnish orúkọ Ìgbòho, ìrọ́dẹ̀lẹ̀ pa. Website is down. Níbo ni website tí ó tó contain petition ẹ̀, níbo ló wà nísìn? Ẹbí Mrs. Onítìrí pé níbo ló gbé 5 million tó ní wà yẹn, níbo ló wà nísìn? Ṣé wọ́n ti migrate lọ sọ́nà other website? Àfihàn website tó wà, because it is still the right. That is if that petition was even completed as 5 million as we were told, because kò sí nǹkan tó lè manipulate. Àwọn kan ní the petition was a great idea, but what is the in need for that petition? Kí ló wà in need? Kí ni need petition yẹn? Ṣé was it for the agenda of the Yoruba nation? And if it's for the agenda of the Yoruba nation, as some of you will argue, kí ló dé tí ó ti di pé it's no longer visible for us to see it anymore? Ìyẹn number one. Then pé wọ́n gbé petition lọ sí ọ̀dọ̀ United. Let me say something for those of you that doesn't know about United Nations. United Nations is not a country. Ìyá Onítìrí sọ pé àwọn ti communicate pẹ̀lú United Nations. It's just like pé èèyàn kò submit application fún country, let's put it in a way pé àwọn ti apply fún United Nations. Five countries tó jẹ́ permanent secretary, permanent of United Nations have not said anything báwọn rí communicate láti United Nations pé Yorùbá country ó ti submit application láti jẹ́gẹ́ bí ìlú. Gbogbo lẹ́tà tó kàn kọ sí UN is just a formality letter lásán, but she has done things that tá a bá sọ̀rọ̀ báyìí nísìn láti clear air, there are still some that are saying that it looks like power not hiding kankan, and that's why Baba Akintoye have just decided, you know what, let's just tell everybody that this woman is just a waste of energy. March 22nd, mo fún yín ní evidence yẹn ni mo gbé wọn wá sórí platform. Àwa run energy yẹn with the hope pé energy táwa jọ fẹ́ join energy kan náà ni. Èèyàn kan wá sọ pé àwa ni àmọ́ tá à ń sọ pé mi ni ọ̀dàlẹ̀, àwa ni ọ̀dàlẹ̀. Ìyá tóun fúnra rẹ̀ tí kò lè sọ pé Ọlọ́run o, táwọn bá communicate o pé ọ̀dàlẹ̀ ní Kóìkì, but wọ́n yọ Kóìkì kúrò nínú àwọn tó fẹ́ lò. Èyí ṣẹ̀ wá ń sọ nísìnyí pé ọ̀dàlẹ̀ làwa. Ẹ bá máa rí bẹ́ẹ̀ everyday. Awareness ló ń ṣe yẹn. As far as I'm concerned, awareness ní ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ń ṣe, and she has the right. Ọmọ Yorùbá ni, but gbogbo pọ́ńbúyàn ṣe kíní kan abroad nìyẹn. Ẹ tó bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Èmi Ọláyọmí Kóìkì ni last man standing yín. Ìyá Onítìrí ọ̀bá àgbò kankan sọ̀rọ̀, it's all lies. Ẹnì kan jáde kan sọ pé Kóìkì sọ bẹ́ẹ̀. Níbo lòun àti Ìgbòho ti sọ̀rọ̀ pé wọ́n fi ṣe declaration? It's all lies. Kò sọ fún Ìgbòho kò fẹ́ declare. Ẹ sọ̀rọ̀ ṣì káàkiri, mad people all over the place. Ṣèmi bẹ́ẹ̀ yẹn tó bá yẹ pé so definitely ìtọ́fi lè dín pẹ̀lú èmi tọ́jú pẹ̀lú bàbá Akíntóyè ṣe kílẹ̀ rè pé kílẹ̀ èmi dẹ̀ mú mọ́ra gẹ́gẹ́ bí ọmọ àbẹ́ẹ̀gbọ́n àwọn onímọ̀ sọ. Èèyàn ti mọ̀ pé woman yẹn ó ní a bit of problem. Tí family gan bá ń jà, ìyá àtọmọ, ó yẹ kí wọ́n ní ọ̀nà tó máa fi parí. Títí da ṣe ń sọ̀rọ̀, títí di last year November 2nd yẹn, ìyá yẹn ò tí bá mi sọ̀rọ̀. Tí bá sọ fún yín pé títí dèní, ìyá yẹn sì lọ wo status mi. Àṣírí mo sọ fún yẹn lẹ́nìí, mo lè screenshot gbogbo ẹ̀ kí n gbé jáde. Títí di èní, ìyá yẹn sì lọ wo status mi. Kí lẹ̀ ń wo status mi fún? Tó bá ń ṣe pálá bòsí ní gbogbo yín, kí lẹ̀ lọ wo status mi fún? Tẹ̀bẹ́ ní relationship pẹ̀lú mi mọ́, kí lẹ̀ lọ wo status Kóìkì fún? I'm sure she will not use it anymore. Ìyàwó mi tẹ̀ ní pé torí ọmọ ń pa ẹ̀ ní, tó yẹ pé tó mọ̀ ń pa ẹ̀ ní, ó yẹ kó wọ́n lè wo status ẹ̀ yẹn, but wọ́n máa block view ẹ̀. Èmi ò ní mọ̀ pa wo status yẹn.
Ẹ lọ ń wo títí dàárọ̀ yìí, ó ń wo status mi. Kí lẹ lọ ń wo status mi fún nígbà tá à ní relationship mọ́? Alábòsí ni gbogbo yín. Ẹ wá ní èmi lálábòsí, ìyá yẹn gangan lálábòsí. Kí lẹ lọ ń wo status mi fún? Torí ẹ fi máa wo kí ni Koiki ń fi sínú status ẹ. Ẹ̀gbọ́n sókè. Caliphate, ẹ rò pé mò ń ṣe ọ̀rọ̀ tí mò ń sọ yẹn ni. Sultan of Sokoto sí studio pé kọ́ lọ́ máa gbọ́ Koiki Media. Ẹ rò pọ́dọ̀ tá gbé dání ọ̀rọ̀ kékeré ni. Bí ṣe ń ṣe live báyìí nísìnyí, wọ́n ń wo ní Sokoto State tó ń transmit ẹ̀ pé kí làwọn wọ́n mọ ta fẹ́ ṣe, wọ́n mọ tí Ìgbòho fẹ́ ṣe. Kò dẹ̀ sẹ́ni tó lè mọ tí Ìgbòho fẹ́ ṣe, torí pé òun àtọ́lọ́run nìkan ní communication wà pẹ̀lú ẹ̀. Ìyẹn nìyá yẹn ò ṣe lè knock Ìgbòho tó sọ pé Ìgbòho ló ní rally. Wọ́n ìyá yẹn ò mọ tí Ìgbòho fẹ́ ṣe bọ̀, wọ́n fẹ́ kó bá Ìgbòho lọ́nà méjì. Ẹ ní sùúrù, mo sọ fún yín, mo ní dárúkọ media yẹn. Media tá a sọ̀rọ̀ fún 2 years tẹ̀wá ní ẹ fẹ́ reconcile pẹ̀lú gbogbo wa pẹ̀lú Ìyá Onítìrí. Mo ní láyé, ẹ má tún pè mí sínú meeting mọ́. That was last week Monday. So wọ́n lọ, wọ́n fẹ́ tún lọ àwọn another people kọ́ lọ reconcile. Mo sọ fún, mo ní àwa media ọjà, èmi ò bá sọ ẹ kó rí bẹ́ẹ̀ jà sí media, but mo fi sórí ibi tó wà because media tiẹ̀ kò understand tó ń pè ní Yorùbá Nation. Bí ó rò pé eré là ń ṣe ni. Wọ́n sọ Yorùbá Nation di tẹ́ntẹ́. Wọ́n fẹ́ reconcile lóòótọ́. Ọ̀rọ̀ tẹ́gbọ́n yìí sọ lọ́sẹ̀ ní kọ́ lọ pé gbogbo wa pẹ̀lú another person tí gbogbo àtijọ́ wà together. Wọ́n sọ fún yẹn pé ṣé a sọ mo bẹ́ẹ̀ ni yẹn pé mo ní jẹ́ òlè máa ti ń ti sọ̀rọ̀ ìgbẹ̀yìn, ó máa ti pé 2 years. Ẹ wá ní ẹ wá fẹ́ sọ̀rọ̀ Ìyá Onítìrí. Mo sọ fún yín pé mo bá Ìyá Onítìrí jà ni. Mo ní bọ̀ ẹ má pè ń ṣírò meeting báyìí mọ́. Ẹ wọ́n ní yẹn bàbá Kóìkì, ẹ kò ń sọ̀rọ̀ Ìyá Onítìrí nìkan náà sọ pé àwa media bá ṣe máa kóra wa papọ̀. Mo ní àwa media sọ pé à ń jà ni. Ṣáwa media sọ pé à ń bára wa jà? Á bára wa jà náà. Mo ní tó bá jẹ́ pé lórí tọ̀rọ̀ media, ẹ jẹ́ ká ṣe meeting mi separately, ẹ bára wa jà bọ̀ lórí tọ̀rọ̀ Ìyá Onítìrí yẹn, èmi bí ṣe sọ̀rọ̀ tó báyìí, mo dẹ̀ jáde kúrò ní meeting yẹn.
Jẹ́rìí bí mo ṣe gbọ́ message tó yà yìí give ní last message tó gbé síta, mo kàn rẹ́rìn ni. Mo ní ìyá ìtìmọ̀ ń ké òun ò ní any card láti play mọ́, because gbogbo all about that message was like ó ti ju owó lẹ̀, ó ti ju ọwọ́ lẹ̀, ó ń wá kí wọ́n bọ̀ òun ṣe, but kò lè ṣe sorry. Ó sọ pé báyìí báyìí lòun bá wá lálákọ̀ọ́kọ́ o, ẹ má bínú o, ìkan tó ń jẹ ìyá yẹn yá yẹn. Because Koiki, Mr. Koiki, if I'm working for you, ní kí mo ń jẹ́ lára àwọn media team yìí, tẹ bá rán mi ń ṣẹ́, ẹ ṣáà máa béèrè pé àbọ̀ iṣẹ́ tí mo rán ẹ, níbo ló jẹ dé o? Òun ní ìyá yìí géèmì ẹni ìyá yìí kọ́kọ́ pè láti bẹ̀rẹ̀ tó fi sọ pé òun sọ̀rọ̀ fún bàbá Akíntóyè ní pé wọn lọ tú àṣírí síta, because ó máa ń ké tóun bá ń bá wọn ṣe táàrin wọn bá dán, bàbá máa béèrè lọ́wọ́ ẹ̀ ń jọ́ kan pé níbo ló bá ṣẹ́ dé o?
Báwo la ṣe ń lọ?
Bá sọ̀rọ̀ o, but kò dẹ̀ ní report láti fún bàbá because she is here to destroy, not to kò wá torí Yorùbá Nation at all. But wọn yẹn àwọn kan máa ń wò wọn, à ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Sanjo Air Beauty, mo rí.
Gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, but àwọn máa ń fọpọlọ gbé ní, a máa analyse ẹ pé kí ni why tí ìyá ìfisọ́ fún òun bá bàbá ṣe tí òun yẹn.
Àwọn tó gba ₦50,000 lọ́wọ́ èmi lára àwọn ọmọ tó mú ní Sunday, ó ti di Sunday 2 nísìn. Ìkànnì wọn, ₦50,000 ni mo fún ní January 9. Ó play double game pẹ̀lẹ́ mi. A ní òun ò ṣe tìyọ́ ní tìrì mọ́, òun ò ṣe tìyọ́ ní tìrì mọ́. Ó gba ₦50,000 lọ́wọ́ èmi ní Lagos rally tó ṣe. Ìyàwó ẹ̀ wá pè mí sí pé ó ní kó lọ pé Kóìkì. Nígbà tó tẹ̀ kọ́kọ́ dárúkọ ẹ̀, mo ní èmi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n orúkọ code oríṣiríṣi làwọn ọmọ yẹn máa ń lò. Bí ó ń lo code mi pẹ̀lú èmi. Ẹ jẹ́ ń gbé bishop wọlé, mi bọ̀. Bishop, ẹ fún mi ní 10 seconds. Nígbà tí ìyàwó ẹ̀ wá dárúkọ pé ẹni báyìí, mo ní ah, mo ní kí lọ́rọ̀ wá débẹ̀ bí ó tún ti fẹ́ gbowó lọ́wọ́ wọn, but èèyàn wá ni wọ́n kọ́ lọ́ọ́ bá wa tún wọn sílẹ̀. Ẹ má bínú, mo ti ń prepare for Star Radio.
Reason tó ṣe ń check status ẹ ni mo fẹ́ sọ fún ẹ o.
Mo ń gbọ́ yín.
Táwọn ọmọ Yorùbá náà dẹ̀ máa gbọ́.
Ẹ lọ́n wo status mi, èmi àti yín ò sọ̀rọ̀. Ẹ lọ́n wo status mi.
DSS ló ń ṣiṣẹ́ fún. DSS Nàìjíríà ló pẹ̀ lọ́wọ́ ẹ̀ ló ń ṣiṣẹ́ fún o.
Kí lẹ̀ ń wo status mi fún?
Àwọn politician Nàìjíríà lọ fún contract. Torí mistake tí a ti kọ́kọ́ ṣe, gbogbo àdẹ̀ ti learn mistake yẹn. Torí gbogbo data tó gbà, 5 million kìíní yẹn, ó fi gba data àwọn ọmọ Yorùbá tó fẹ́ support Yorùbá, ó fi gba data information gbogbo everybody. So àwọn tó ń ṣiṣẹ́ fún nìyẹn o, Nigerian DSS ló ń ṣiṣẹ́ fún.
Ọ̀dà, no problem. Ọ̀rọ̀ Yorùbá Nation sọ̀rọ̀ yọ ní tìrì. International community là ń bá fa wàhálà because àwọn ló ń back Nàìjíríà up. But táwa bá ti jáde ní millions, bá ṣe ti ń sọ bọ̀ láti 3 years kó tó di pé ìyàwó ní tìrì dé, ó slow tempo yẹn, wọ́n dá gbogbo ìrìn àjò rú.
Èèyàn kan wá sọ fún mi pé àwa ní ọ̀dàlẹ̀, wọ́n fún wa ẹ̀tọ́ tí mò ń ṣe kò wọ́ọ̀kọ̀ fún mi lówó ni. Àwọn èèyàn sọ̀rọ̀ kó àtòbò, wọ́n fún wọn lówó. Àbí ẹ̀mọ́ tán pè ní ọ̀rọ̀ àlùfàǹṣá, kò ń sọ̀rọ̀ tó yẹ kí èèyàn máa sọ, kò ń sọ̀rọ̀ ọmọlúàbí. Wọ́n ń sọ lórí social media kan fi make owó. Èmi ń pariwo Yorùbá Nation, so táwọn yẹn bá fún mi lówó, and then so what? I deserve ẹ̀ lọ ṣe ń fún wa. Ẹni tó bá lè fi pa I deserve ẹ̀ mọ́, ẹ má fún wa mọ́. Mo á yẹ fà ìjọ fún mi ní 10 seconds sí. Ẹ̀ ń wo status mi.
Yes, sir.
Èmi lọmọ yín ni, ìbẹ́ bá mi sọ̀rọ̀. Tó bá yẹ pé ìyá àtọmọ tó ń bára wọn jà, ṣé kò yẹ kí ìyá yẹn tẹ̀ pè mí lẹ́yìn pé Kóìkì, má bínú? But because darkness àti òkùnkùn, àbí òkùnkùn, brightness àti darkness is a different thing. Mo lè confirm pé púpọ̀ ọ̀nù yín ti lọ yẹ̀mí wò pé ṣé tòótọ́ lọmọ yìí, ọmọ tó ń pariwo lójoojúmọ́ yìí, ṣé tòótọ́ ló gbé dání? Kí láriwo tẹ̀sẹ̀ wá pọ̀ tó yìí? Mo sọ fún yín pé mi ni máa end gbogbo yín, èmi ni last man standing yín. Ẹ̀ tó bẹ́ẹ̀, ẹgbọ́n sókè ẹ̀ tó ń sọ̀rọ̀. Mad people all over the place.
In fact, Mr. Koiki, inú mi dùn sí ilé ni. Kódà ojoojúmọ́ ni mo máa ń rí tínú mi máa ń dùn, mí ní rí ìbànújẹ́ lágbọ́rọ̀ lọ́hùn. Àtẹ̀yìn àti Chief Sunday àti Professor Banji Akíntóyè àti gbogbo Yorùbá tó bá jẹ́ onínú kan, onínúure sí strong wise, Yorùbá a máa máa ríra wa, a máa máa rí ìdùnnú lára ara wa náà.
Well, kò necessary, a lè criticize wọn, but a ní láti bú wọn. Kí la fi bú wọn fún?
Bẹ́ẹ̀ ẹni tá a fẹ́ fi tètè onídìílé òun ni bàbá tó pè yẹn. Bàbá yẹn mú mọ́ ẹgbẹ́ àgbàlagbà ni bàbá yẹn. Bàbá yẹn àgbàlagbà ni, àní àwọn àgbàlagbà tiẹ̀ wọ́n ní ọmọdé àgbàlagbà tó bá dàgbà tí ò lọ́gbọ́n, ọmọ kékeré tó lọ́gbọ́n ó bẹ̀tẹ̀ ní ayé.
Ẹ pé kí la máa ṣe? Torí pé UK tèmi wà, ẹ mọ̀ pé òfin bíbà kò sófin ní Nàìjíríà, because tófin bá wà, ó yẹ kí bùbù Buhari, ó yẹ kó protect yín. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ jẹ́ kó bú wọn. Èmi ò ní jẹ́ kéèyàn kan bú wọn lórí platform. Ẹ lè criticize and criticize ìjọba, ẹ lè criticize bàbá Akíntóyè náà, but àní jẹ́ kẹ́ bú bàbá Akíntóyè.
Wọ́n wà lórí program, wọ́n wá pèsè orí iṣẹ́ yẹ kó rí bẹ́ẹ̀ program. Mo ní láti béèrè question pé ìyá wa Onítìrí o, kí lẹ lọ sí l'Àbújá pẹ̀lú IMF? Kí ló ṣẹlẹ̀ sí lọ́rọ̀ Yorùbá ní ìṣàlẹ̀ lọ discuss pẹ̀lú ẹ̀? Ìpè ká sẹ́lẹ̀ mú bẹ́ẹ̀ yẹn nígbà tí mo ti dárí wọn àti ẹrú ìpè yẹn lórí.
Kábíyèsí Elédùmarè.
Program ìtọ́ fi ṣépè ní mi ó lé 15 minutes, gbogbo wọn bá jẹ́ pé wọ́n lé ìpè ránṣẹ́, wọ́n ní mo ti béèrè question yẹn. So láti inform gbogbo títí ọmọ Yorùbá kádẹ̀ mọ òtítọ́, Dúpẹ́ Onítìrí kò sí lára Yorùbá Nation, wá da sọ́ọ̀kù yẹn rú ni. Evidence wà lọ́wọ́ mi, mo ní voice note ẹ̀ lọ́wọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Evidence dẹ̀ wà pẹ̀lú fọ́tò rẹ̀ tẹ́gbẹ́ mi send ẹ̀ sí mi. His present senator báyìí, ẹnì yẹn wà ń bẹ̀ tó Yorùbá tó ṣẹlẹ̀ ìjọ contest next king ìkọ́ tó nígbàgbọ́ Yorùbá Nation tó lẹ́ ń try. Àwọn tí ó dá òun mi mà pẹ̀lú pé sọ̀rọ̀ ẹ̀jẹ̀ bá kàn fún àwọn aṣọ fún Mr. Koiki. Ṣé Yorùbá mi?
Ó yé.
Tó ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé gan ni.
Ẹ má dá bàbá tó rí ẹ gbálẹ̀ ẹ lórí tó sọ.
Ẹ rí pé mo tún ń jó ni. Mo fẹ́ engage bàbá yẹn, bọ̀ bàbá yẹn fẹ́ engage mi. Ẹ ṣé gan ni, bàbá wa, thank you so much. Ọlọ́ba dúró tì í. Kò sí rally náà. Ẹni tó pè tán yìí, wọ́n máa ń mobilize. Tí bá ní mobilize, kò ń ṣèyàn tẹnu. Wọ́n máa ń mobilize wá sísàlẹ̀ ní tó dúró tán pẹ́ẹ́m, wọ́n rẹ̀ gbọ̀n kankan lọ́wọ́ wa rí. Àwọn ọmọ Yorùbá ṣe tán. Energy tá à ń gbé lọ yẹn, Ìgbòho ò lè wà ní gbogbo state. It needs that energy and we all know that. Ẹ wá tempo energy yẹn. Àwa àwọn kan máa ń bi wá pé kí ni way forward? Way forward nípa wa máa jáde láti bẹ̀rẹ̀ tọ́wa lọ́wọ́ Nigerian government. A dẹ̀ máa force Nigerian government wá sí round table. Ẹ bọ́ mute.